Ọjọ́ wo, ọjọ́ wo la fẹ́ jáwọ́ níbi ká ṣe tánà dí èèyàn dúdú? Ọjọ́ wo la fẹ́ sinmi ìbàjẹ́ ẹni ara ní tó ké fáráyé? Ọjọ́ wo la fẹ́ jáwọ́ níbi ká ṣe tánà dí àánú? Ọjọ́ wo la fẹ́ jáwọ́ nínú ká bu omi tútù sọ́kàn ẹni tó fẹ́ ṣoore? Ẹ̀san kì í gbé ohun tí kò wá bá ṣe ní ó gbà bó pẹ́ bóyá. Ohun gbogbo ṣiṣẹ́ pamọ́ dọmọ ni. Ẹ̀dá, ẹ jẹ́ ká sọ ohun gbogbo tá a bá ń wù nínú ìwà. Ọ̀rọ̀ ẹ̀yin èèyàn tẹ́ ẹ sí àtakò fún Chief Karan, àgbà òṣèré ló gbé mi Ìṣọ̀lá wá. Ẹ̀tún kówókówó tẹ́ ẹ fi iná sí ti gbà. Erin ti wó ìlú lókù kẹ́lọ́rẹ̀ gbà kẹ́ ẹ sì dáwọ́ ìdùnnú pèsè jẹ́. Tẹ́ ẹ bá jó tán kẹ́ ẹ wá ṣe ìdúpẹ́ ìpín ẹ̀yin lórí erin tó lọ. Kẹ́ ẹ wá ṣàfihàn àbùbù tẹ́ ẹran tẹ́ ẹ rí pín nínú nílá erin tẹ́ ẹ fi tánà dì tì sí kòtò. Gbogbo ẹ̀yin aláwílé kò bá kùn gbé lórí fọ́nrán ìràwọ̀ ẹ̀bẹ̀ àánú àwọn àgbà òṣèré. Ẹ máa rántí pé wọ́n ti jìṣẹ́ jìyà káwọn ọ̀dọ́ òṣèré tó dé wá jẹ sàárà ńlá. Ọjọ́ kájẹ tàárọ̀ ká má jẹ tọ̀sán má lẹ́. Bí wọ́n wá bá ń fojoojúmọ́ gba oore lọ́wọ́ ẹni ó fẹ́ wọn bí ojú, ṣé ká wá máa bù wọ́n kù ń lóye ẹni? Èmi ṣe bí ẹni tá a bá sùn tì lárúpẹ́ ẹni dà láàmú. Ẹ yé dúró de ọjọ́ tí akọni eléré bá lọ kẹ́ ẹ tó wá máa fi àwòrán àgbà ìràwọ̀ hàn. Ẹ tó wo irú parí olódó àgbà òṣèré tí òwú kó fara àánú kú. Akọni aláwàdà ń gbìyànjú, kò fẹ́ kí ọjọ́ alẹ́ òun ó mẹ́rí. Àgbà òṣèré rawọ́ ẹ̀bẹ̀ àánú lórí stúdíò tó ti wáàyè fún tó fẹ́ gbé dúró. Ẹ tún ní ìrawọ́ ẹ̀bẹ̀ yìí ń pọ̀ jù. Gbogbo ibi tákọni eléré ti gbóore rí lẹ́ẹ̀bẹ̀rẹ̀ sí ní tún tọ́ka. Èéṣe tẹ́yìn kì í fẹ́ kámúlùdù ò gbáyé pẹ́? Kí ló dé tẹ́ ẹ gboyè níbi ká ṣe tánà dí èèyàn? Ènìyàn tó bá lówó kó bomirin ẹni tó bá lẹ́bùn ń lọ́ba ṣẹ̀dá wí. Gbogbo olówó tó ń ṣe bẹ́ẹ̀ ńlá òṣèré ń ké sí. Òṣèré ò gbégbá gbé délé ẹni tí ò rí nǹkan jẹ. Òṣèré ò kanlẹ̀kùn ẹni ìṣòro ń bá yí kítíkítí. Onínú mímọ́ ọlọ́rẹ lòṣèré ń ké pè. Ọlámilékan Ìṣọ̀lá, Ìṣọ̀lá onígègé ọ̀rọ̀. Bí wọn ò mọ̀tàn òṣèré, èmi ò ní mú gègé mi ṣàròyé lásán. Mo mọ ẹni tí jẹ́ parí olódó díẹ̀, mo sì mọ díẹ̀ nínú ìwà Ìṣọ̀lá adẹ́rìn-pòṣónú. Onínúure ni, kì í fẹ́ kẹ́nìkan ó jìyà, àmọ́ fóun tó bá ní ṣoore. Ó kọ́ mọ bá a ṣe wúwo àtàtà, ó kọ́ mọ pé aláwàdà ló lè sọkọ òṣónú. Wọ́n bínú kó gba oore lọ́jọ́ sí, wọ́n wá kó nílé kò wí fún yàn. Gbogbo ẹ̀yin olóore, gbogbo ẹ̀yin aláàánú, tẹ́yin kì í ro tẹ̀gàn, tẹ́yin kì í ro tèébú. Ènìyàn tí ó pẹ̀gàn àjànàkú, alẹ́rìn ò tó nǹkan nínú ẹran. Ní ńlá nínú ọpẹ́ yẹyin, gbogbo ẹni tó ń fi owó tó nínú omijé ẹni ara ní. Àdúrà ìbùkún tó ṣe yín lọ́ṣọ̀ọ́, gbogbo ẹni tó ń fi owó tó ní ṣiṣẹ́ àánú, gbogbo ẹni tó ń fowó tó ní ṣoore tiẹ̀ tí ó wu ẹ̀gàn. Gbogbo ẹ̀yin ẹlẹ́yinjú àánú l'Amẹ́ríkà, ní London, káàkiri àgbáyé, tójó tẹ̀rùn inú ọ̀rìnrìn lẹ́yìn tí ń ṣiṣẹ́ nínú àìsùn, nínú àìwo. Ẹ pawó nínú ọyẹ́, ẹ tún ní ká ẹ fi ṣoore ló yẹ. Ẹ̀yin oró ti yà tí ń bẹ nílùú àìmọ̀ èèyàn kẹ́ tó náwó. Gbangba ló dájú, Olúwa ọba ló ṣe yín ní nílá áńgẹ́lì nínú èèyàn. Kò wá sẹ́ni tó mọ̀dí àfòmọ́, ọmọ aráyé ò ní rí díẹ̀ yín lágbára Olúwa ọba. Gbogbo tẹ́ ẹ bá ń dáwọ́ lé a máa yọrí sí rere ni. Orí gbogbo tẹ́yìn rẹ̀ lẹ́kùn òní jẹ́ kẹ́yìn náà ó mọ̀ kóró nínú ayé. Tọmọtọmọ ẹ ò ní jìyà. Ọlámilékan Ìṣọ̀lá, Ìṣọ̀lá onígègé ọ̀rọ̀, ògìdá akéwì tí kọ́mọ rẹ̀ níláìdè, ọbẹ̀ tí ó dùn ní kùsà sọ̀rọ̀ gọ́dí, kínkín oyin tá a kán sẹ́nu kì í sẹ́gbẹ́ ife omi tá a mú lẹ́yìn àwùsá, sókí náà lọ́bẹ̀ oge. Ọlámilékan Ìṣọ̀lá, mo mú gègé mi rọ̀nà, ọmọ atẹ́niwíjọ́, ó tún di nígbà míì.